Ó ti dídá sẹ́.
Ojú kan làdá ní.
Ojú kan làdá ní.
Tó bá ní méjì ó ti dídá.
Ó ti dídá o.
Two
Two husbands, ọkọ méjì. Etí mẹ́ta kò yẹ orí, ènìyàn mẹ́ta kò lè dúró ní méjì méjì. Eh, eh. Bọ́kùnrin láya méjì tó ní mẹ́ta ti daṣẹ́wó. Wọ́n ní o jẹ́ olégungun ni, wọ́n ní ojú nù ó lẹ́ràn wà níbẹ̀. Èwo ló fẹ́ ṣe gan-an? Ò bá wí ká gbọ́. Ṣọ́ láàrin ajé nímú ní pẹ́kọ̀rọ̀. Ò bá jáwọ́ nínú double double kí wọ́n má lọ double cross yẹ. Two husbands.
Ọkọ méjì.
Ọkọ méjì. Two husbands.
Ọkọ méjì.
Ọkọ
Ojú kan làdá ní.
Ojú kan
Tó bá ní méjì ó ti dídá.
Ó ti dídá pátápátá.
Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá.
Two husbands.
Two husbands.
Ọkọ méjì. Nǹkan tẹ́nìyàn kò ní jẹ, kò yẹ kó fi run mú rárá. Pátápátá là ń fojú, kùnàkùnà là ń dẹ́tẹ̀. Tójú bá kọ̀ tí kò fọ́ tán, ìjà ni ó ń dá sílẹ̀. Bójú bá dẹ̀ ń ṣe pín, ojú là ń yọ hàn kó lè mọ̀ pé òun ṣọ̀gbọ́n.
A ti dé inú restaurant for 20 minutes. Ó ti sáré bọ́ síta. Eh? Ṣé o mọ̀ pé I made all this happen because of you? Huh. I'm talking to you. Olumide.
Tito, I don't understand you.
You don't understand me how?
I don't know what you're doing.
What am I doing? Babe, you know, máa gbé ẹ láàárọ̀ lọ́sàn-án, ò ní gbé call mi. Mo tún wá ọgbọ́n pé ká tẹ̀ to spend time together, but no, you refuse to pick my call. Eh? Láti ẹjọ́ yìí fẹ́ sọ pé the only time that you need that much conversation is right now. You're not even talking to me. What have I done? Eh?
Stop.
Yeah.
What do you want from me?
I want my best friend back. I want you back. And I want your forgiveness. Eh? Eh? Bá mi sọ̀rọ̀. You don't talk to me. And this is driving me nuts.
Like, look at yourself. You're getting married to someone else and you claim to care about me?
Relationship èmi àtọkọ mi is different from relationship tèmi àti ẹni. Ó mọ bá ṣe bẹ̀rẹ̀ now. It wasn't like this.
Now I get it. What that think already? Lovely, fantastic.
You are my best friend. I know he's your friend, or he's your best friend rather, but I want you back. I want you.
Shut up. Lójú ẹ, ọ̀dẹ̀ ni mí. Lójú ẹ, I am a big fool. Mo gọ̀gán àbí? I know. Mo gọ̀gán òdìdí ni mi, orí mi ò pé. Àbí?
Kò ń ṣe bẹ́ẹ̀. Mo kò fẹ́ bá ṣe ń ṣe tẹ́tẹ̀lẹ̀ ká tún máa ṣe bẹ́ẹ̀ padà. I just want you. You know I care a lot about you. But I've missed you. I've missed us. Just ignore him. Let's go.
No.
You know, I just want to be with you, nobody else.
Come on, see.
Huh? Let's just go somewhere together. You don't need him. You need me. I need you. Huh? Huh? Èmi ò lè wọlé lọ.
Let him in. You can go.
I don't want to go there by myself.
Go, let him in.
Kí ló ṣe tó sá lọ? Ṣé o dẹ̀ máa wá jáwọ́ báyìí ṣá?
Kí ló mean? Come on. No, kí ló mean? Jáwọ́ lọ́rọ̀ ta ni? She's my friend.
I don't know. See, Olumide, look, look. Don't play dumb with me, okay? The love of your life, Tito, is getting married to your friend, Sheyi.
She is my friend.
Ó funny ṣá. Olùwíyá mi bọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń tẹ́ ṣe máa ń sneak around, tẹ́ bá máa yọra yín jẹ lẹ́yìn ni. Bọ̀bọ̀ yìí, mo kàn máa ń wú ẹ̀ bó ṣe máa ń ṣe wàhálà, wàá kàn máa ṣe wàhálà, wàá máa ṣe wàhálà. Títò ò lè fẹ́, Tito jájú ẹ̀ lọ, kò lè fẹ́ bọ̀bọ̀ yìí.
Get down. Get down.
Ah.
Méjì ojú kan làdá ní, tó bá ní méjì ó ti dídá.
Ọkọ méjì ó ti díjà sẹ́, ojú kan làdá ní o, ó ti díjà o.
Ojú kan làdá ní, tó bá ní méjì ó ti dídá. Two husbands, ọkọ méjì.
Two husbands, ọkọ méjì.
Oh.
Etí mẹ́ta kò yẹ orí, ènìyàn mẹ́ta kò lè dúró ní méjì méjì. Eh, eh.
Tito.
Bọ́kùnrin láya méjì tó ní mẹ́ta kò burú.
Why helping me?
Kí ni ká ti gbọ́ tóbìnrin tó lọ́kọ méjì?
Huh? Ó ṣàṣọ fún mi pé nítorí ti tiẹ̀ la ṣe suggest that get together. Àfìgbà tí Joseph sọ pé ó bínú lọ. Why? What for? Why are you like this?
Tito.
What?
Just calm down.
Don't touch me.
You know what?
Mm-hmm.
Which why?
Mm.
We must use 7 more rounds.
No, wait, wait, wait. What's done?
Yes, of course.
Like kò sùn.
You know, I'm by myself. 7 more.
Babe, ó ti rẹ̀ mí for real.
Ṣé máa lọ́rẹ̀?
Ó ti rẹ̀ mí náà. Látẹ̀ẹ̀kan. Ah, no, no.
Ó ṣe látẹ̀kùn.
Mm-mm. Mi ò ṣe mọ́.
Ó ṣe látẹ̀kùn.
Aṣẹ́wó.
Ṣé mo kàn máa rò kankan?
Mm-hmm.
Kákọ́ ní imagine pé gbogbo àtàwọn ilé ayé yìí kọ́kàn jí wa pé wow, ṣe là ń sún àtijọ́ àlá ńlá.
Ó máa dùn mí gan-an torí títí ẹ̀ bá dùn mí.
Oh! Shit!
Kí ni ẹ? Kí ni?
Mo gbé kaná. Shit! Oh my God!
Ṣé máa ṣe rẹ̀ léṣe?
Kí ló ṣe?
Mo ti ń lọ nìyẹn.
Lọ sí.
Babe, this is a goodbye. It does not change anything. I'm still getting married to Sheyi. Take good care of yourself, okay? Goodbye.
Now listen, I have a good news for you. Ìbílẹ̀ mi àtẹ́jọ́ máa wà tí wedding yẹn tó máa fi dé tó máa fi lọ.
Sometimes love is sweet, sometimes love is bitter. If you Experience the bitter side of love. You don't need to have it done this way. Adùn ṣe bí ohun tó lọ́rùn fẹ́ o. Àṣòro ṣe bí ohun tó Ọlọ́run kò fẹ́. Ohun àfẹsọ̀mú kì í bàjẹ́ o. Ohun àfagbára káká mú ló ń ní lára. Kò dẹ̀ sí lọ́wọ́ ẹni tó jàkàrà tí kò sanwó. Ṣèyí ṣọ̀hún ọlọ́kọ méjì ṣóun làrí bá wí. Kí ló dé?
Don't worry.
Kí ló dé?
I don't intend tying you up. But from what you just did, no.
Kí ló
The shoes are still very dirty.
Kí ni mo ṣe?
You've pushed me to tie you up and I'm gonna tie you up. Má jẹ́ kí wọ́n pé bàbá ẹ̀ ni mo jẹ́.
It must be full of aesthetics. Okay?
Ṣé ẹ like bí ti wa ṣe rí?
Wo, tèmi gbọ́dọ̀ yàtọ̀. Ìwà báwo? Mo fẹ́ kí tèmi yàtọ̀ gédégédé. Èwo lè wà ìwà èmi? Ah, no, nǹkan tí mo sọ kan yẹn o. I want mine to be very unique. Something that will trend for a very long time, that people will look up to. You get? I want it to be so dramatic. Nǹkan tí mo fẹ́ nìyẹn. And for catering, I don't want a situation whereby àwọn kan máa láwọn jẹun, àwọn kan jẹun, wọ́n á serve apá kan. No. Bẹ́ẹ̀ tó bá ṣe ń wọlé, kẹ́ máa serve wọn, kẹ́ ti máa béèrè nǹkan tó fẹ́ jẹ.
Alright. Ṣé ká ṣe ní serve yourself?
Buffet, beautiful. So as they come in, they just go to whether continental or intercontinental, tó bá fẹ́ or Africa, wọ́n máa lọ síbẹ̀. Wọ́n á bu nǹkan tó bá fẹ́, wọ́n á jẹ and the quantity tó bá fẹ́. And the person that will give the toast is my very good friend. So I will give you his contact, then you will call him and let him know. In fact, the way tó ṣe máa ṣe náà, I want you to put him through.
Alright, no problem.
Because gbogbo àwọn àṣẹ táwọn yẹn máa sọ
Ẹ má worry, ẹ̀yin náà mọ̀ pé mo láwọn spices kan lọ́wọ́, ẹ má worry.
mo rí ẹni mo ṣe pè ẹ́ o.
Kò sí problem, sir. But ṣé tí inform wọn?
Tó bá. Yes, I have. So, but a pè ẹ́ sì ní talk of the devil. Olúmighty bàbá, báwo ni? Ẹ mi àti event planner nìkan la wà ń lè. Òun gbọ́ èdè òun gbọ́ ní event planner ń dúró dè báyìí. Ah, báwo la ṣe máa wá ṣe báyìí o? Ok, before mo tiẹ̀ fún event planner nọ́mbà ẹ̀ o, ó máa pè ẹ́. Ẹ̀hẹ́n. Ok, jẹ́ ká ṣe báyìí, màá fi event planner lẹ̀ sílé. Màá fi lẹ̀ sílé. So tóun bá dé, wọ́n á lè jọ máa discuss nǹkan tó máa sọ. Ẹ jẹ́ ká pàdé ní one shop. Ok, all right, okay, yeah. So ọ̀rẹ́ mi náà ló pè mí. Jẹ́ kí n máa lọ, but o ò ní lọ wà láti dúró de ìyàwó mi, kò ní pẹ́ dé. All right. Ah, má wo aago fún mi o, èèwọ̀ ni. Pẹ̀lẹ́. Hello ma. Ẹ káalẹ́ ma. Ẹ pẹ̀lẹ́ kú àtijọ́. Ẹ jọ̀ọ́ má bínú pé mo pè yín very late lálẹ́ yìí báyìí. Ah, ó ti mà. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ béèrè, ṣé ẹ gbúròó Tító? Mo ti pe nọ́mbà ẹ̀ títí títí tí kò gbé. Okay ma. All right. Ibo ló mọ ẹ wá fẹ́ lọ tó lọ?
Ẹ òun náà ni mò ń kúkú ń pè ṣùgbọ́n but fóònù ẹ̀ wà switch off. Ó wà switch off.
Switch off tún ní fóònù ẹ̀. Oh. Eh.
Fact, ọ̀rọ̀ ọmọ yìí dé wàá sú mi báyìí. Ọlọ́run máa ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọdé yìí. Má bá ń fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo ibi tó bá wà. Ah. Ọlọ́run máa ṣàánú mi. Mi ti wá rò pé kó má má jẹ́ accident. Ọlọ́run tiẹ̀ ní jẹ́. Èmi náà kàn tún rò bẹ́ẹ̀ náà ni, àbí?
Ọlọ́run ní jẹ́ máa ká ro èrò kúrò. Òdú ẹ̀ kì í ṣe àìmọ́lókò wọ pàápàá. O ti mọ̀ pé onírìn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ kan báyìí ni, but èmi rò pé o ti outgrow ẹ̀ ni, but obviously ó sì wà deep into it. Níta máa ṣe ni pé jẹ́ ká ṣe ní sùúrù dalẹ́ náà, ká wò bóyá wálé. Tí ò bá wá fi wálé again lénìí, then I'm not síta. Mi láì kí ọmọ máa ṣe bẹ́ẹ̀ máa kóyàn sínú hílàhílo pẹ̀lú rè rádaràda ránran tiẹ̀ yìí.
Bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́.
Ah,
Ẹ káàárọ̀ sir.
pẹ̀lẹ́. Má bínú, wa nílé lọ síbi tá à ń lọ mọ́. Mo ní emergency call kan tí mo láti lọ attend sí báyìí.
Kí ló ṣẹlẹ̀ sir?
Ọ̀rọ̀ títí tó yìí ni o. Àwọn parents ẹ̀ dẹ̀ ti pè mí. Wọ́n ní pé ká lọ sí police station. So I just have to go.
But kò wá yẹ kẹ́ worry now. Ẹ ti mọ ọ̀rẹ́ ẹsẹ̀ wọn tẹ́lẹ̀, mọ bó ṣe máa ń rìnrìn wọn.
Ó mọ̀ pé politician daddy ẹ̀ kó ẹ̀pọ́n fẹ́ fi gbowó lọ́wọ́ wọn. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n kàn rìn retí ẹ̀ ní, we will apologize to them later. So but we have to act fast kó tó dé pé ó lọ late jù.
Oh, well, in that case, ẹ jẹ́ ká jíjọ́ lọ now.
Sure.
Ah ah. Ọ̀rọ̀ àǹtí títọ́ là ń sọ yìí now. And fẹ̀kàntẹ́lẹ̀ appointment èmi àti mo book fún today.
Sure, bro.
Since they were available, I can as well go with you.
All right, tó ṣe àbúrò, jálọ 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 jálọ. Ọmọ mi kọ́.
Officer, lẹ́ẹ̀kan sí máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ Yorùbá tó ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Mo search gbogbo ọpọlọ mi pé ṣé mo ṣerú ilé ìfẹ́ nìkan rí ni mi bá tọmọ ọlọ́mọ jẹ́ rí, kàkà bẹ́ẹ̀ máa ń tún tọmọ ọlọ́mọ ṣe ni. Ẹ ta ló wá sápamọ́ sí kọ́nà tó ń ṣerú ìkà báyìí fún mi? Ah, ẹ bá mi wá ọmọ mi, ẹ bá mi wá Títò. Tí ẹ bá bá mi wá ọmọ mi, ẹ̀yin náà mọ̀ wípé èèyàn lẹ ṣoore fún, nítorí màá fi ẹ̀mí ìmoore màá fi hàn ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Is that clear? Most importantly, mo fẹ́ kẹ́ keep gbogbo matter yìí out of the press. Bẹ́ẹ̀ ni káwọn opponents mi kọ́ máa wà lò against me. Are you getting it? Ẹ jọ̀ọ́, ẹ try for me. Ọlọ́run á wà pẹ̀lẹ́ yín náà.
Honourable, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo gbọ́, and bẹ́ẹ̀ dẹ̀ ṣe fẹ́ gan-an náà la ṣe máa ṣe. Nípa ti àwọn press yẹn, a máa keep it out of the press and ní jẹ́ kó leak out. And mo dẹ̀ assure yín pé a máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. In fact, máa take it personally. Ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ fi àdúrà ràn wá lọ́wọ́, and mo assure yín pé ọmọ yín máa fẹsẹ̀ ara rìn wá sínú ilé yìí pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run á fún yín ṣe. Mi ì ṣerú ẹ̀ rí. Officer, ká ní wípé mi ò mọ́ra mi, kí n ti dáràn oríṣiríṣi, kí n ti ṣèkà fọmọ ẹni ẹlòmíì, lẹ́rú má má bà mí. Mi ì ṣerú ẹ̀ rí, ṣùgbọ́n bí tẹ́lẹ̀ gbà wá kò yé mi. Please try for me.
No problem, sir. Ẹ fọkàn balẹ̀.
Ọlọ́run á fún yín ṣe.
Kí ló rò débẹ̀ ń jọ yẹn náà? Kí ló ń gbénu ẹ̀? Kí ló rò tó fi ṣe nǹkan tó ṣe yẹn? Ṣo kàn feel pé o kàn lè ridicule mi anyhow àbí kò kàn sọ̀rọ̀ sí mi anyhow?
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ pẹ̀lẹ́ sà. Ṣé ara lẹ dé?
Báwo? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a travel náà ni mi ò bá ti wá síbí. Ẹ dúró, mo lérò pé ní gbogbo àwọn nǹkan tí
Everything gbogbo, in fact, the other last time tẹ́wọ́ yẹn, gbogbo àwọn kátà nígbà yẹn ó ti wà ń bẹ́ẹ̀ sìn.
ó better. Ẹ jẹ́ kí èmi tètè lọ. Ẹ mò ń bọ̀ nà.
Okay, sir.
Méjì.
Ọkọ méjì, ojú kan làdá ní.
Ọkọ méjì.
Tó bá ní méjì ó ti dìjà.
Ó ti dìjà Mẹ́ta kò lè dúró ní méjì méjì. Eh, eh. Bọ́kùnrin láya méjì tó ní mẹ́ta kò burú. Kí ni ká ti gbọ́ tóbìnrin tó lọ́kọ méjì?
Ó jẹ́ kí n ṣubú.
Ṣé
Ṣebí kò tó fẹ́ fọwọ́ kò tó fọwọ́ kò fẹ́ tap current àbí?
ó ṣubú, mo dé ní kí n try láti gbé e dìde. Ṣé nǹkan tó fẹ́ fi sọ fún mi nìyí?
Táwọn jẹ́ kí n ṣubú, wọ́n kọ́ ló fojú gbé mi ṣubú ni.
I'm sorry.
Sorry for yourself. Aṣọ.
Eléyìí ò ready àti say anything. Ìwọ ló máa ń fall fún gbogbo àwọn pranks ẹ̀. Ṣó tiẹ̀ mo jẹ́ sí ni? Rubbish.
No, má sọ bẹ́ẹ̀ náà. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ah, kí ló ṣe ẹ́? Ṣó tútù bẹ̀rẹ̀? Ọ̀rẹ́.
Ah, one time, kò sí nǹkan tó fẹ́ mi tán ní ó nìyẹn. Then let's go there.
Ó mọ nǹkan, jẹ́ ká lọ, jẹ́ ká ṣe pizza or something.
Now you're talking. Ẹ wo mi, èmi ò fẹ́ fast food. I want homemade food. Hmm? Ẹ má ṣe ohun kankan, má ṣe ẹnu mi.
Almighty!
Wow, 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 good to see you.
Same here, bro.
Of course you guys know each other.
Oh, do you know him?
Do I know you? Olumide, do I know her?
Ah, well, I don't know.
Oh, you know what? He was trying to tap current earlier.
No, I wasn't.
Yes, you were.
Olumide, is she your girlfriend?
No, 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 no. He's not my boyfriend. Eh? Eléyìí kẹ̀, tell me my feeling. Anyway, I'll see you in the car, okay? All right.
You see, it was over there. She was going to fall, then I helped her up. And she was like,
I cannot imagine it because she's just my naughty friend, you know?
Ah, no.
Well, I good to see you.
Let me quickly make payment. Yeah.
Ìyàwó ńkọ́?
Dúró, yóò mọ àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kò bá kùn gbé tí ọmọ Joseph yẹn sọ fún mi. Bóyá òun bá ti ní change of mind or change of heart. Ó sọ débi pé òun ṣọ́ ọkùnrin ni mí. Kò sí nǹkan tó sọ tán. Ó yẹ kí n para lẹ́yìn ẹ̀, ó yẹ kí n ṣe kíní kan, ṣé máa já wọn sìn, ṣé máa ṣe gbá, ṣé máa ṣe àwọ̀. Mo fi tí mi gbọ́ rẹ̀ déédéé because I love you. Anyways, no problem. Yorùbá ti ní ìyẹn tó bá ti so ewúrẹ́ mọ́lẹ̀, dandan ni kò fún ní pákéjẹ. Okùnú báyìí, ládẹ fi ń gbé títà. Gbà. Àjẹ́ náà. Ó fẹ́. Gbàgbé pé bóyá ojú oúnjẹ roadside. Actually, láì tán ọmọ tó máa ń káàkiri yẹn, ẹni mọ́ ọ̀nà rẹ̀ bá mi rà. Kò sí búkà tí ó mọ̀. Ó mọ ibi tó ń jẹ wọ́n ti níyọ̀ àti ibi tó ti láta. Okay, jẹun. I know you like meat. Olùbí akódùn àmì. Jẹun. Tó bá jẹun, a máa jà. Okun ló lèèyàn fi ń gbé títà. Àwọn ọmọdé láwọn neighbors mi ní fẹ́ kán tún gbọ́ ariwo mi àti ẹ̀. Do you understand? Má ṣe ra léṣe síbi. Tó bá lè bí ó pa ẹ́, bóyá ó dé wig, àbọ̀ ó dé wig, Still that sexy, beautiful girl I used to know.
Baby, boo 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 boo, boo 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 boo, baby. Oh my God.
Oh. Now listen, I'm doing this because I love you. I'm doing all this for the love I have for you. I know you love me. I'm doing all this because of the love I have for you. I know you love me. That's my girl.
Sometimes love is sweet. Sometimes love is bitter. When you experience the bitter side of love, you don't need to have it done this way.
Hey, what's going on? Right here.
Adùn ṣe bí ohun tó lọ́rùn fẹ́ o, àṣòro ṣe bí ohun tó Ọlọ́run kò fẹ́.
Tẹ́lẹ̀, mo rò pé mo lè pọ́n ẹ lé. Mo ṣe mọ̀ pé mo soft and animal.
Ohun àfẹsọ̀ mú kì í bàjẹ́ o, ohun àfagbára káká mú ló ní ní lára.
Tell
Kò dẹ̀ sí lọ́wọ́ ẹni tó jàkàrà tí kò sanwó.
Àṣebi lọ́nà lè yá. Àṣebi wọ́n ṣe ṣe ọ̀nà lè yá.
Ṣèyí ṣọ̀hún ọlọ́kọ̀ méjì.
Ló yá wèrè. Olùyá wèrè kankan.
Ṣóhun ló bá wí. Kí ló dé? Kí ló dé? Why does it have to be this way? Kí ló dé torí báyìí o? Kí ni mo ṣe o? Why are you treating me this way? You don't have to treat me this way. Is this love? Is this love?
Báwo ni ọ̀rẹ́? Ah, Olúmọ̀tì. Báwo? Yeah.
Alpha.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ́fíìsà tí ó wà ní charge case rẹ̀, Olúmídé ọ̀rẹ́ mi nìyẹn.
Oh, nice to meet you. Nice to meet you, bro.
Yeah. So òun náà máa mọ àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan náà tẹ́yẹ a lè korúkọ wọn síbẹ̀.
Well, it's good you're here, sir.
Jọ, orúkọ àwọn wo ni ọ̀rẹ́ wa wò tó mọ̀ táì tí tún dárúkọ náà?
Èmi ò bá prefer ká bẹ̀rẹ̀ láti ìgbà wo gan-an lẹ rí Tító last?
The last time, I mean, kò yé mi nǹkan tẹ́ ń bẹ̀rẹ̀.
Ọ́fíìsà, ẹ wo, ẹ gbàgbé gbogbo yẹn. Èmi àti ẹ̀ láti jọ ń wá káàkiri látẹ̀jọ́. In fact, látọjọ́ tí mi ò ti rí mọ́, òun ni the next person tó mọ̀.
Ìyẹn náà ò matter. Ṣe rí, mo kò fẹ́ fi get fact ni, so a máa lè cross examine gbogbo facts tá a bá rí lórí case.
Okay, that's true. Ẹ ṣiṣẹ́ yín. So ìgbà wo ló wá rí last?
Mo ní kẹsàn time, countenance, kí lẹ jọ sọ, kí ló ń wọ̀, kí ló ń ṣe ń gbà tẹ́rí. Ṣe rí àwọn ìbéèrè tẹ́ ń béèrè kò ń ṣe nǹkan tí èèyàn máa ń keep record ẹ̀, mi ò mọ̀ kó máa sọnù náà. Mo rántí pé ibi náà láti ra last.
Oh, ìgbà yẹn la lọ fún get together now.
Oh, restaurant láti sọ̀rọ̀ last.
Okay, no problem. Tá bá need láti rí again, we will call you for any other thing. Ẹ ṣé gan, Mr. Olumide.
Ẹ ṣe gan.
So, ẹ jẹ́ ká máa lọ.
Ẹ ṣé gan. All right. Thank you very much. Ọ̀rọ̀ èso.
Sometimes love is sweet, sometimes love is bitter. If you experience the bitter side of love, you don't need to have it done this way. Adùn ṣe bí ohun tó lọ́rùn fẹ́ o, àṣòro ṣe bí ohun tó lọ́rùn kò fẹ́. Ohun àfẹsọ̀mú kì í bàjẹ́ o, ohun àfagbára káká mú ló ní ní lára. Kò dẹ̀ sí lọ́wọ́ ẹni tó jàkàrà tí kò sanwó. Ṣe ìṣọ̀kun ọlọ́kọ̀ méjì, ṣóun làrí bá wí. Kí ló dé o?
Why does it have to be this way?
Kí ló dé torí báyìí o? Kí ni mo ṣe o?
This way.
You don't have to treat me this way.
Is this love?
Is this love? Oh. Every step that I take, every move I made, mo gbìyànjú títí títí tí ìgbìyànjú mi kò tó nǹkan. There is always gonna be a mountain. You don't have to force it down by force. There is always gonna be a battle as long as you don't understand. Ìfẹ́ gbígbóná kò lè dán nǹkan kan. Ìfẹ́ tútù ló dá. Kí ló dé? Kí ló dé o?
Why does it have to be this way?
Why does it have to be this way?
Kí ni mo ṣe?
Kí ni mo ṣe o?
Why are you treating
Treating me this way?
this way? Is this love?
Is this love? Is this love? Is this love?
Ṣé ìfẹ́ lè
Ìfẹ́ lèyí o.
Kí ló dé?
Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Why does it have to be this way?
Why does it have to
Kí ni mo ṣe? Why are you treating me this way?
Why are you treating me this way? Sometimes love is sweet, sometimes love is bitter. If you experience the bitter side of love, you don't need to have it done this way. Adùn ṣe bí ohun tó lọ́rùn fẹ́ o, àṣòro ṣe bí ohun tó lọ́rùn kò fẹ́. Ohun àfẹsọ̀mú kì í bàjẹ́ o, ohun àfagbára káká mú ló ní ní lára. Kò dẹ̀ sí lọ́wọ́ ẹni tó jàkàrà tí kò sanwó. Ṣe ìṣọ̀hún ọlọ́kọ̀ méjì, ṣóhun làrí bá wí. Kí ló dé o?
Why does it have to be this way?
Kí ló dé torí báyìí o?
Kí ni mo ṣe?
Kí ni mo ṣe o?
Why are you treating me this way?
You don't have to treat me this
Tito,
Is this love?
way. Is this love?
why do you hate me so much? Kí ló ṣe fún mi?
Oh.
I've done everything for you.
Every step that I take, every move I make.
All because of you, mo ti lá oríṣiríṣi nǹkan kọjá. Because I want to show you love. Still there. So, fífi mi lálẹ́. Fífi mi lè lọ bá ọkọ ẹ̀. My best friend. Tito, remember this? I was stabbed because of you.
Two different occasions I was on a sick bed because of you. I was in the hospital for 10 days. Look at this. Remember this. I was stabbed because I was protecting you. You have my second kidney inside of you.
Olúmídé, á dáa fún ẹ.
Sir.
Mo dúpẹ́ gidigidigidi lọ́wọ́ ẹ. Nítorí tí ò bá ṣe tiẹ̀ ni, ah, who knows? Tító ó lè ti jáde láyé. But mo kàn fẹ́ kó mọ̀ pé àtèmi àti ìyá ẹ̀ appreciate ẹ gidi, and there is no way tá a máa fi gbàgbé ẹ. We will never forget you.
Ẹ wo daddy, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olúwa. Olúwa kàn lu èmi lásán ni bí instrument, so Olúwa ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ sá.
God, good. Ọlọ́run ló ṣeun, ṣùgbọ́n wọ́n lọ́lọ́run lò láti ṣe. Anyway, ká má bá òpó lọlé olóòrùn. Gba check lọ́wọ́ mi. It's not much. I don't know. Look, listen, listen. Má sọ fún mi pé ò ní gbà o. Torí mo mọ̀ pé tí you have said that repeatedly pé ẹ ò ṣe é torí kinní kan, but láti inú ọkàn mi mo fún ẹ.
Ẹ wò sá, ẹ má jẹ́ kí n gbà. Ṣé rí ìgbà tí mo ṣe nǹkan tí mo ṣe, mo mention ẹ̀ fún yín pé mo ṣe torí Ọlọ́run ni, mi ò ṣe torí owó. So sir, I'm sorry sir, ẹ má fún mi lówó sir.
Alright, á jẹ́ pé òun sọ fún mi sìn wípé mi ò tó fún ẹ ní nǹkan nìyẹn.
No sir.
And what are you then saying? Ṣé mo kéré jù láti fún ẹ ní nǹkan ni?
No sir.
No. On that note, take. Gba check lọ́wọ́ mi.
Olúwa. Josie. Alpha.
Well, mo wá láti wá sọ fún ẹ pé ọ̀rẹ́ àárín èmi àti ẹ̀ ó ti come to an end bye. Ah! Olùdíje, ó yẹ kí n pa ẹ̀ nù wàhálà ẹ̀.
Kí ló dé torí kí ni?
Sọmọ òṣì yẹn ló lọ fún kidney.
Ṣọ́ra ẹ̀, jẹ́ pariwo wà nílé o, rọra sọ̀rọ̀.
So?
Rọra sọ̀rọ̀ sẹ́yìn. She dey inside now, wetin dey do you?
Ah! Wàhálà ẹ̀, olórí burúkú ni ẹ ṣá. Ah! Ní sùúrù, ní sùúrù. Èèyàn tó jẹ́ pé ó ní two kidneys gan kò wá òkè. Ká tó wá léèyàn tó ti fi tiẹ̀ tọrẹ. Ok, ní sùúrù, ṣé you wan test Ọlọ́run? You wan test Ọlọ́run àbí?
Má sọ̀rọ̀ bẹ́yẹn now, I tell you say person dey inside house.
Oh, Joseph Showa.
Yeah, what's up? How far?
Babe, is everything okay?
No, I'm okay, I'm fine, I'm fine, I'm okay.
You sure I need anything?
No, not at all.
Okay.
Ẹ sọ nǹkan tí mo sọ fún yẹn, ṣé bàbá yẹn ó send mail yẹn sí mi, mo dẹ̀ make sure pé mo forward ẹ̀ sí ẹ.
Ah, wàláì. Wèrè ní ṣá. Jesus, ọmọ yẹn ò lè fẹ́ ẹ. Ọmọ yẹn kàn ń tán ẹ ni. She's just deceiving you.
I know like her. Hmm? I know this girl. I love her and we've been in love for the past how many years now?
No, no, no. You alone have been in love and she's just been using you. Okay, sọ fún mi. Why has she refused to date you? Tell me.
Time will tell. Ẹ sórí mo send mail yẹn sí ẹ, o rí o get it.
Mo ní láti ní sùúrù, mo ní láti pé mọ́mísí báyìí.
Yes, pé wọ́n torí mo send mail yẹn sí ẹ, ó dẹ̀ kọ́ ẹ̀ ti rí.
Yeah, torí mo ní láti sọ fún wọn pé ó yẹ kán gbé ẹ. No, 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 mail kọ́ mo sọ. Wọ́n ní láti gbé ẹ lọ sí ìlú yín.
Wá ná, wá ná, wá ná, wá ná. Come on.
Kí ni ká ti gbọ́ tóbìnrin tó
Is everything all right?
Everything is fine.
lọ́kọ méjì?
For sure.
Ìyẹn ti donínàbí, ó ti daṣẹ́wó.
For real. Má parọ́ fún ẹ.
Wọ́n ní ó jẹ́ olégúngún ni, wọ́n ní ojú nù ọlẹ́ran wà níbẹ̀.
Everything is not alright.
Èwo ló fẹ́ ṣe gan?
Tito,
Yes, ma'am.
what are we really doing? What are we into? For the past 3 years now, I've been trying to show you love. In fact, I have showed you love in the past 3 years. Still, I keep getting the same answer. I cannot date you. I cannot date you. I cannot date you. Why?
Ṣé bọ̀bọ̀ idiot yẹn ló ń listen sí? I heard everything. Gbogbo nǹkan tó sọ fún ẹ. Pátápátá ni mo gbọ́. I hope you know that.
Oh, fine. Ó gbọ́ everything.
Yes.
Jọ, ṣó ń parọ́ ni? Ó lè jọ dẹ́ lójú tiẹ̀, but to me, it's making sense.
Babe, what exactly do you want from me? I give you my body? Ó máa ń fọwọ́ kàn mí nígbà tó wùn ẹ́. So, what is the problem? Gbogbo nǹkan tá à ń ṣe pọ̀ kò yàtọ̀ sí ìfẹ́ tọkọtaya. So I don't know what your problem is.
Do you want to know what I want from you?
I'm listening.
Now let me tell you this. The fact that I know that you're not mine is killing me. The fact that I know that every time I see you might be the last time I'm going to see you is killing me. The fact that I know that you're not mine gives me headache all the time. What else do you want me to do? I've showed you love, but I'm not getting it back in return. See, all I want from you is very simple. Give me a chance. Fine, we are friends without benefit or friends with benefit, but that's not what I want. I want you.
I don't understand why you're talking like this. I've told you times without number. But man break heart me, and I'm being careful this time around.
After 3 years. Hmm?
Yes. No, it's not up to 3 years. It's 2.5 years.
Whatever!
Tó bá ní méjì ó ti dídá sẹ́. Ojú kan làdá ní. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá. Ó ti dídá ó. Two husbands. Ọkọ méjì.
I was stopped!
Etí mẹ́ta kò yẹ orí.
I was stopped
Ènìyàn mẹ́ta kò lè dúró ní méjì méjì.
because of you. I was stopped because I was fighting to protect you.
Bọ́kùnrin láya méjì kò burú. Kí ni ká ti obìnrin?
You don't know! Because if you know, you will not hurt me.
Ìyẹn ti donínàbí, ó ti daṣẹ́wó. Wọ́n ní ó jẹ́ ológun ní ojúnù ọlẹ́ran wà níbẹ̀.
But you hate me back in return. Why do you hate me?
Gan-an ò bá wí
I don't hate you. You do!
ṣọ́ láàárín ayé yìí mú ò bá jáwọ́ nínú dọ́bùdọ́bù kí wọ́n má lọ dọ́bù kó sí ẹ.
If you don't hate me, you will marry me! Listen to me.
Two husbands. Ọkọ méjì. Ọkọ méjì. Two husbands. Ọkọ méjì. Ọkọ méjì.
Ojú kan làdá ní.
Ojú kan
Tó bá ní méjì ó ti dídá.
ó ti di dà pátápátá.
Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá.
Two husbands.
Two husbands.
Ọkọ méjì.
You want because you love you.
Nǹkan tẹ́nìyàn kò ní jẹ́, kò yẹ kó fi run mú rárá.
Not for money. Thank you for always hurting me.
Pátápátá là ń fọ́jú, kùnàkùnà là ń dẹ́tẹ̀.
Thank you for hating me. You can go.
Tójú bá kan tí kò fọ́ tán, ìjà ni ó ń dá sílẹ̀.
So,
Kò sá, mo ti sọ fún yín pé get together party náà mo ti rí wọn last.
ṣùgbọ́n àwọn kan sọ fún mi pé ìwọ àti ẹni misunderstanding.
Èmi àti wọn ní misunderstanding kankan.
Ṣùgbọ́n wọ́n ní ìwọ àti Tító ẹjọ́ ní misunderstanding.
Eh? Ah, misunderstanding. Irọ́ o, irọ́ o. Ah, that's a lie. Kò possible. Èmi no. Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun àti Olúmídé jà. Mo lọ béèrè lọ́wọ́ Olúmídé, Olúmídé ò sọ nǹkan tó ṣẹlẹ̀. Mo dẹ̀ lọ béèrè lọ́wọ́ Tító, Tító dẹ̀ sọ̀rọ̀ sí mi ẹni àìní náà dẹ̀ sọ̀rọ̀ sí padà. That's all. Kò sí nǹkan kan, nothing else.
Òun àtOlúmídé ìjọjà.
Yeah, wọ́n jà.
Angry and frustrated.
I know.
Ó ṣe mí léṣe gan.
I know I did.
You hurt me beyond measures.
I know.
Come, come, come. Kí ló ṣẹlẹ̀?
Look at this.
Ah, fine.
Engagement ring.
Fún màá fúnra ẹ̀.
No, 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 no. Mo fẹ́ fi propose ni.
Ṣé tí ò ní girlfriend máa ń propose?
No, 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 no. Tí kò mo fẹ́ propose sí.
Títọ́
Títọ́ kan náà náà. Èmi àti ẹ ti fẹ́ra all this while, but ó sọ fún mi pé kí n má sọ fún anybody, and that is why tí mi ṣe sọ fún ẹ láti ẹjọ́ ẹ.
Ẹ ti ń fẹ́ra yín for a while. For how long?
Ti pẹ́ náà, òun ló ní kí n má sọ fún yẹn kankan.
Ah. Okay. Oh, nice one.
Nǹkan tó fà ṣe ni pé gbà wà bá mi fi ya picture tí máa ti kúnlẹ̀ tí máa kneel down báyìí, wà kọ́ máa ya pictures lọ ni.
Okay. Ó ti dá. Àwọn nǹkan téèyàn bá fọwọ́ bò, ó máa ń níyì.
I must tell you, this girl is a hell of a housewife material.
I see.
I love her so much.
So, ìwà máa propose, ìwà máa ya picture.
Yes.
Okay. Okay. Ó ti ṣé front camera máa lò?
Ah, no, now selfie ló fẹ́ yà ní back. Ó dẹ̀ sharp gan.
Yeah.
Yeah.
Ó sharp, right? Okay. Ẹ̀wọ̀n náà ṣe sharp.
Babe, one second. Let me see that.
Báwo ni everything?
Okay.
Yeah, hope you're good.
I am okay.
Will you marry me?
Yes.
I thought you'd be more excited.
I am excited.
I love you, dear. Let me just go and get the champagne immediately.
Oh, give me your snap.
Ah, check your Ah, jẹ́ ìwọ́n ṣe.
I'm ṣe ló hang. Ah, no, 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 Mary. Lọ get champagne.
Let me just do that immediately. Congratulations.
It's not what you think.
Oh, it is not what I think. So tell me, how do you know what I'm thinking?
Let me explain.
I'm thinking like a fool. The only thing tó sọ fún mi ni pé ó toast ẹ ó dé bá.
Yeah, and I didn't plan for days. God sees my heart. Me or more.
But you just said yes.
I had to.
Títọ́.
Etí mẹ́ta kò lè orí, ènìyàn mẹ́ta kò lè dúró.
Kí ni nǹkan tó wà lára Ṣẹ̀yẹ tí ó sì lára mi? Kí ló dé tó wá fẹ́ fi ìyà ìfẹ́ jẹ mí?
Kò burú, kí ni ká ti gbọ́ tóbìnrin tó lọ́kọ?
Gbogbo nǹkan tí ọkùnrin lè ṣe láti rí attention àti ìfẹ́ obìnrin ni mo ti ṣe.
I know. Olumide.
Don't touch me.
I'm not going to touch you.
I'll kill myself.
Olumide, wait.
Now listen. Tí n bá ti para mi, you'll be free to marry anybody.
No, I won't. Honey.
Tí n bá ti para mi, you will stop hurting me.
Wait, let me talk. Honey, if you kill yourself, I have to kill myself. You know why? I can't live without you.
The lie.
That's the honest truth. God sees my heart. Honey, wait. Give me another chance. Please don't. Don't
You're getting married to someone else.
It's your best friend. It's your friend. Remember?
Don't lie to me.
No.
You don't love me.
I do. Wait, let me talk. Please. Everything. Everything.
It's complicated. Wait. Let me talk. Wait. Wait. Wait, don't do it. Don't do anything stupid. Wait. Wait. You know what? Stop me. Kill me.
Ṣé wọ́n ṣe máa ń ṣílẹ̀kùnlẹ̀ nílé ni?
I don't know. Irọ́.
Kí ló ń ṣẹlẹ̀ níbà?
Olúmídé.
Ẹ́.
Olúmídé. Ah, ti tó.
No.
Àfìgbà tó pa.
No. Ah, officer.
Olúmídé.
I didn't do anything.
Olúmídé. Olúmídé. Olúmídé.
So, madam, àwọn daddy ni wọ́n rán èmi àti PA wọn wá. In fact, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n ní pé àwọn ò ní fẹ́ kó jẹ́ pé àwọn press, gbogbo àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí náà ló máa ń gbé káàkiri. Ìgbà tó bá rí ọmọ wọn lọ́jọ́ wedding, wọ́n nígbà tọ́rẹ́ mi dẹ̀ ti confess pé fúnra òun lòún gúnra òun, pé kí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kẹ́ release ọmọ wọn tó jẹ́ ìyàwó mi kó wá bá wọn nílé.
Ṣé o mọ̀ mi?
Ah, mọ̀ yín dáadáa.
Because several occasions ni mo ti rí ìwọ àti senator. As a matter of fact, àwọn investigation táwa náà ṣe ó fi hàn pé ìyàwó yín ò mọ̀ nǹkan nípa nǹkan tó ṣẹlẹ̀. Èmi máa ṣe wọn nǹkan ní agbára títí mi láti make sure pé ìyàwó yín wá bá yín lálẹ́. You can be rest assured that.
Ah, ẹ ṣé gan ma.
All right.
Thank you.
Thank you, ma. Nǹkan tí ọ̀gá fi sọ pé kí n tẹ̀lé wọn wá náà nìyẹn. Because àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ọ̀gá ò lè sùn. He's always thinking about it. Wọ́n ní kí n bẹ̀ yín, whatever you can do within your power, kẹ́ lè release ìyàwó wọn fún wọn. Ẹ jọ̀ọ́.
All right.
All right, fine. Ẹ bá mi sọ fún wọn pé gbogbo nǹkan tó yẹ kí n ṣe ni màá ṣe.
All right.
Time, huh?
Okay.
Ẹ take care ara yín kẹ́ ẹ.
Ẹ ṣé gan.
All right.
Thank you very much, madam.
No problem.
Yes, ma'am. All right. Yes, ma'am. All right.
Hello, ma. Yes, ma. Yes, according to our investigation, it has been clarified that wo ní anything láti ṣe pẹ̀lú bí wọ́n ṣe gẹ́ra wọn lọ́wọ́ sá. Yes, ma. Okay, ma. As soon as I get back to the office, ma, we will arrange our release, ma. Yes, ma. I might release our the office, ma. Okay, ma. Thank you, ma.
Ọ̀ṣun ti tó mi.
Ma,
Ah, mo ti ṣóúnjẹ tán látẹ̀lé tí mo ti ń retí kó wá jẹun. Kí ló wá dé tó wá dá jókòó?
mummy, ebi ò pa mí, mi ò jẹun.
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ebi ò pa ẹ́. Ẹ kí ló dé kójú ẹ̀ tó kọ́wọ́ rẹ lọ́wọ́ báyìí?
Sí nǹkan kan.
Ṣé mo wá jẹ́ bí ọmọdé mi ìmọ̀ ẹ́ lánàá kó tó dé nìyẹn?
Ọ̀ṣun ti tó mi, kí ló ṣe ẹ́?
Mummy, ó ti sú mi.
Kí ni?
Kò sí ọkùnrin tí mo pàdé tó kì í ṣe ẹlẹ́tàn. Tó bá ti bá mi ní àjọṣepọ̀ tán, wọ́n máa sá lọ. Ẹ̀yin náà mọ nǹkan tí mo ti go through in the past. Kò sọ́kùnrin tó dúró tì mí, ẹlẹ́tàn ní gbogbo wọn. Wọ́n á jàjà ọkùnrin kan. Olúmídé is my dream guy. Ọkùnrin tó fi ń tọrọ ọkùnrin ni. Àmọ́ àyà mi ń já. I'm just scared. Mo fi pé tó bá yá òun náà máa gbé irú ìgbésẹ̀ tí gbogbo wọn ti ń gbé. So I don't even know what to do anymore.
Kí ló tún fẹ́ já ẹ láyà nú ẹ̀? Má tún rorò kúrò mọ́. Igbó tó sọ pé ó ti pàdé ọtí ẹ, Ọlọ́run máa ṣe fún ẹ náà ni.
Bẹ́ẹ̀ni, ó sọ pé òun fẹ́ serious relationship.
Ṣé bó nífẹ̀ẹ́?
Ó sọ bẹ́ẹ̀, but I'm just scared pé tó bá yá, òun náà máa mú heart mi, ó máa tún stab ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́.
Àmín. Ẹ jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ yín. Báwo ni ẹ ṣe meet daddy? Ṣé nígbà ayé títí yín kò sí irú àwọn ọkùnrin báyìí ni?
Ọkọ mi, má jẹ́ ń tàn ẹ́. Látìgbà táláyé ti dáyé láti dá àwọn ọkùnrin bẹ́ẹ̀, láti dá àwọn lọ́lẹ́tàn èèyàn. Ọlọ́run nìkan ló yàn fún èèyàn àtorí ẹni. Mo dẹ̀ mọ̀ pé lágbára ẹlẹ́dàá mi, Ọlọ́run tó yan tèmi fún mi, tó yan bàbá ẹ̀ fún mi, tó fi Ṣadé orí fún mi, lágbára Ọlọ́run á bá mi yan tiẹ̀ náà fún ẹ. Lágbára Ọlọ́run ọba á yan tiẹ̀ náà fún ẹ.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe o. Ọkùnrin mélòó ló fẹ́ gun orí èèyàn tí èèyàn máa fi rí títí èèyàn gangan? Mélòó?
Ibi tọ́rọ̀ gbéde dúró yìí, èmi pẹ̀lú ẹ̀ ká wá gbéra, ká lọ sọ́dọ̀ ìyá ẹ̀ lóko, ìyá Ọ̀ṣun, ká lọ ṣàlàyé gbogbo eléyìí fún wọn. Mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run tá a bá ti dọ̀hùn, gbogbo èyí tí àwọn ìmọ̀ àníyànjú lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá mi ṣe tiẹ̀ fún ẹ tó máa jáde mọ́nú ẹ. Ó ti tún àbókù ọkọ mi.
Ẹ mọ̀ pé ìyá mi ni wọ́n. Ẹ tẹ̀ ní láti tẹ̀lé mi. Màá lọ sọ everything fún wọn. Ẹ jẹ́ kí n dá lọ.
Gbọ́mọ fọyàn, gbọ́yàn fọmọ, ìkan náà ni bójú ọ̀rọ̀ náà ló lọ. Ọ̀rọ̀ ìyá àtọmọ ni ẹjọ́ sọ àyànjú lágbára Ọlọ́run. Ọlọ́run ti ṣe yìí ná.
Ẹ màá lọ lọ́la, nǹkan tí bá dẹ̀ bá bọ̀, màá sọ fún yín.
Wọ́n kọ́ mi, ọ̀rọ̀ ti yanjú, dédé wá lọ jẹun. Ah, torí ẹ̀ ló ṣe wá kákò sí.
Ẹ ṣé.
Gbọ́ ọmọ mi. Ṣó o rí àwọn orúkọ méjèèjì tó kọ wá? Mo ti bá ẹ wò ó.
Okay, ẹ ṣé mà.
Ìyín ń tó ló fẹ́ràn gidigidigidi gan ọmọkùnrin Olúmídé.
Olúmídé.
Ó fẹ́ràn ẹ gidigidi gan bí ìwọ náà ṣe fẹ́ràn ẹ. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ra yín, ṣùgbọ́n òun ló máa ṣokùnfà kí o má pẹ́ láyé.
Ah!
Máa gbọ́ o, mẹ́yẹ bọ̀ lápò o. Ṣó o wá rí èyí ohun tí ń jẹ́
Ṣèyí.
Ṣèyí? Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣèyí. Ó máa lówó, ó máa lọ́lá, òkìkí ẹ̀ máa gbòòrò. Ṣùgbọ́n ìfẹ́ tó ń wà láàárín ọkọ àti aya kò ní sí láàárín yín. Inú ẹ̀ ò ní dùn níbẹ̀. Yóò mọ ṣe ṣóṣòṣòṣòṣò kiri ni.
Mummy, Ṣèyí yẹn náà, mo like ẹ but Olúmídé gangan ló wù mí láti fẹ́, òun mo love jù.
Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí, wò ó, ṣé o r'Olúmídé òun? Bẹ́ẹ̀ bá fẹ́ra yín, ẹ̀mí rẹ̀ yóò kúrú ni.
Ẹ ní ẹ̀dẹ̀ bá mi wá nǹkan ṣe sí i. Bẹ́ẹ̀ kẹ́ bá wa, kẹ́ bá kẹ́ sọ wá pọ̀ tó jẹ́ pé
Ọ̀ṣun yìí parọ́,
ọmọ
Ọ̀ṣun yìí ń ṣèkà.
uncle ẹ̀dẹ̀ bá mi dá sí i.
Èyí Ọ̀ṣun, èmi fẹ́ bẹ̀ yín ni. Ṣé kò sí ọgbọ́n kankan tá a lè dá sí ni, tá a lè fi so wọ́n pọ̀, bó tiẹ̀ jẹ́ pé ẹlẹ́dàá àbúrò mi ò rọ̀ mọ́ ọmọkùnrin yìí?
Èyí tí ò yé yín ó pọ̀ ju èyí tó yé yín lọ. Ẹ wá wo wọn kan wá pọ̀ látọ̀run. Tá a bá ní ká ṣerú ẹ̀, Ọ̀ṣun yìí ń ṣerú ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ síbì kan tó bá ṣerú ẹ̀ fún yín, ó máa lẹ́yìn.
Hello, my dear. Ẹ mo ti wà ní ọ̀dọ̀ títún òun báyìí. Yes. Gbà, ẹ̀gbọ́n ẹ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tító.
Yes, Daddy.
Gbà, ẹ̀gbọ́n ẹ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello. Amen. Amen. Thank you.
Hello, my dear. Ẹ máa pẹ́ padà láìpẹ́. Oh yes, we are set to move. All right, dear. Tito.
Yes, Daddy.
Are you okay?
Yes, I am.
Oh, sure?
Yeah.
All right. Ẹ bá mi ní mọ́tò. Right?
All right, sir.
Two husbands. Ọkọ méjì. Tó bá ní méjì ó ti dídá sẹ́. Ojú kan làdá ní. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá. Ó ti dídá ó. Two husbands. Ọkọ méjì. Etí mẹ́ta kò yẹ orí, ènìyàn mẹ́ta kò lè dúró ní méjì méjì. Eh, eh. Bọ́kùnrin láya méjì tó ní mẹ́ta kò burú, kí ni ká ti gbọ́ tóbìnrin tó lọ́kọ méjì? Ìyẹn ti donínàbí, ó ti daṣẹ́wó. Wọ́n ní ó jẹ́ olégungun ni, wọ́n ní ojú nù ó lẹ́ràn wà níbẹ̀. Èwo ló fẹ́ ṣe gan-an? Ò bá wí ká gbọ́. Ṣọ́lá
Selfie náà ní ṣá, kí lẹ̀ ń ṣe ní mọ́tò?
Wà wà wà, ṣé kò sí? Ẹ bọ́lẹ̀. Ṣebí wedding lẹ ṣáà wá sí? Àbí ṣé inú mọ́tò mi náà ti ń ṣe wedding báyìí? Church náà ti ń ṣe wedding mi, nǹkan tó ń ṣe ní mọ́tò. Àbí ṣé inú mọ́tò mi náà ti ń ṣe wedding? Ó yá, bọ́lẹ̀.
Ọkọ méjì, ojú kan làdá ní. Ojú kan tó bá ní méjì ó ti dídá. Ó ti dídá pátápátá. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá.
Two husbands.
Two husbands.
Ọkọ méjì. Nǹkan tẹ́nìyàn kò ní jẹ́, kò yẹ kó fi ronú rárá. Pátápátá là ń fojú, kùnàkùnà là ń dẹ́tẹ̀. Tójú bá kọ̀ tí kò fọ́ tán, ìjà ni ó ń dá sílẹ̀. Bójú bá dẹ̀ ń ṣe pín, ojú là ń yọ hàn kó lè mọ̀ pé òun.